Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ogúnjọ́ nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí san àwọn owó àjẹ́lẹ̀ láti lè fi fòpin sí ìyanṣẹ́lódì ẹgbẹ́ ASUU. Fẹ́mi Adésínà tó jólùrànlọ́wọ́ sí ààrẹ Buhari lẹ́ka ìròyìn àti ìpolongo ló ti sọ wípé òun ṣetán láti túbọ̀ máa dáàbò bo ààrẹ Buhari tó ń tàwọn mínísítà yòókù. Iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn tó jẹ́ ọlọ́kadà ni wọ́n bẹ̀rẹ̀ sí jọ wọ̀yá àjà nípínlẹ̀ Èkó. Wọ́n ti ti pápákọ̀ òfurufú Murtala Muhammed tí ń bẹ lẹ́kọ̀ọ́ paná látàrí bí wọ́n ṣe bá òkú ọmọkùnrin kan nílẹ̀. Ẹnìkan tó ń ṣiṣẹ́ nípínlẹ̀ Èkó ló ti lu ẹnìkan ní jìbìtì owó mílíọ̀nù lọ́nà 30 náírà látàrí bó ṣe lóun fẹ́ bára lẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá òun ló ti ráwọ́ tó babaláwo kan àtàwọn míì tí wọ́n ṣekú pa ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kí ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ níjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lè máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn ti fi léde pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán tí wọ́n sì ti ń san àwọn owó àjẹ́lẹ̀ tí wọ́n jẹ àwọn olùkọ́ fásitì àti àwọn olùkọ́ tí ń bẹ nílé ẹ̀kọ́ gbogbo nìṣe poli lórílẹ̀-èdè yìí, eléyìí tí wọ́n yanṣẹ́ lódì ń fapá jánú síjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ ààrẹ àpapọ̀ ẹgbẹ́ ASUP tó jẹ́ ti àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gbogbo nìṣe poli, ìyẹn Ọ̀mọ̀wé Anderson Ezeibe, òun àti ẹni tó jẹ́ alága àjọ ASUU fún ti fásitì kan tí ń bẹ ní Minna, eléyìí tó pẹ̀ jẹ́ Ọ̀mọ̀wé Gbọ́láhàn Bọ́lárìn, òun ló ti fìdí ẹ̀ múlẹ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán tí wọ́n sì ti ń san àwọn owó kan tí wọ́n jẹ sílẹ̀ báyìí káwọn lè ronúpìwàdà wọṣẹ́ lẹ́yìn ìgbà tí àwọn ti yanṣẹ́ lódì láti ọjọ́ 14 oṣù kejì ọdún tá a wà nínú ẹ̀ yìí. Wọ́n ṣàlàyé pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà òun ló ti ń san àwọn owó náà lẹ́yìn ìgbà táwọn ti ń fi hàn jọba wípé àwọn kì yóò padà sẹ́nu iṣẹ́ àfìgbà tí wọ́n bá tó mú ìlérí wọn ṣẹ. Èyí gan ni wọ́n fi léde fóníròyìn tí wọ́n sì wí pé ń ṣe ni ilé ẹ̀kọ́ fásitì Ládòkè Akíntọ́lá ti kéde wíwọlé tiwọn padà sí ọjọ́ 26 oṣù karùn-ún ọdún 2022, eléyìí tí ẹ̀kọ́ yóò máa tẹ̀ síwájú lọ́gbà ilé ẹ̀kọ́ náà. Ọ̀kan gbòógì lára àwọn tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lẹ́ka àròyìn àti ìpolongo sí ààrẹ Buhari, ìyẹn Fẹ́mi Adésínà, òun ló ti ṣàlàyé ìdí tọ́pọ̀lọpọ̀ àwọn mínísítà àtàwọn táàrẹ Buhari yàn sípò ṣe máa ń dúró mọ́ àwọn míì tó bá ń tako ìṣèjọba ààrẹ Buhari, tí wọ́n sì máa ń fọhùn ọ̀rọ̀ tako wọ́n nígboro ayé. Fẹ́mi Adésínà ló ṣàlàyé pé ààrẹ Muhammadu Buhari ló jẹ́ olóòótọ́ sí àwọn, tó sì jẹ́ wípé kì í mú ọ̀rọ̀ àwọn ní kékeré. Èyí gan ló wà lára ìdí táwọn fi ń ṣe àtìlẹ́yìn tó gbọngbọ́n fààrẹ Buhari nínú gbogbo, tó fi mọ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ tako eléyìí tí àwọn sì máa ń gbà á mọ́ wọn lọ́wọ́ bí ẹni gbàgbọ́. Tí ìròyìn ṣàlàyé síwájú pé kò sẹ́ni tí yóò rí ààrẹ Muhammadu Buhari gẹ́gẹ́ bí ẹni tí ó ń fi ọ̀wọ́ ọmọnìyàn hàn ni tí èèyàn ò sì ní máa ṣègbè lẹ́yìn irú ẹni bẹ́ẹ̀. Ó ṣàlàyé pé ààrẹ Muhammadu Buhari ló jẹ́ ẹni tí máa ń fojú dẹlẹ̀ dáadáa, tó sì máa ń múṣẹ́ rẹ̀ lọ́kùnkúndùn, eléyìí tí àwọn sì rí gẹ́gẹ́ bí ẹni tó yẹ kí àwọn kọ́wọ́ tì lẹ́yìn ìgbẹ́kẹ̀ṣe fọwọ́ rọlé. Àwọn ọlọ́pàá àti àwọn tó jẹ́ Haúsá tí ń wa ọ̀kadà ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti jọ bẹ̀rẹ̀ sí bára wọn mú nǹkan sílẹ̀ pẹ̀lú bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe gbẹ́sẹ̀ lé àwọn ọ̀kadà alùpùpù eléyìí tó ju bí 200 lọ ní ìpínlẹ̀ Èkó, tíjọba ìpínlẹ̀ Èkó sì túbọ̀ ń Pàṣẹ síwájú láti máa bá ìfòfindè tí wọ́n fi de àwọn ọlọ́kadà ní ìpínlẹ̀ náà láwọn ìjọba ìbílẹ̀ bíi 6 nìṣó wájú. Ìròyìn ṣàlàyé pé ńṣe ni ìkáyọ̀ òkè bẹ́ sílẹ̀ léyìí tí iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ọlọ́kadà kan tí ń bẹ ní agbègbè àwọn agbègbè kan ní Badagry sí lópònà Èkó sí Badagry nípínlẹ̀ Èkó, eléyìí tí wọ́n jọ bẹ̀rẹ̀ sí mú nǹkan sílẹ̀ fúnra wọn. Ìròyìn fi tóni létí pé ikọ̀ adìgbòlùjà eléyìí tó múṣẹ́ ṣe láti lè fi òfin ọ̀hún múlẹ̀ ṣinṣin nípínlẹ̀ Èkó ló bẹ̀rẹ̀ sí gbẹ́sẹ̀ lé àwọn ọ̀kadà eléyìí tí ọ̀pọ̀ àwọn èèyàn sì wí pé àwọn kan tí wọ́n ń pè ní àbókí, ìyẹn àwọn Haúsá kan, ni wọ́n wá bẹ̀rẹ̀ sí bá ọlọ́pàá fà á tí wọ́n sì ń kó igi, kó àwọn ohun ìjà láti máa bá wọn fà kán lè gba ọ̀kadà wọn padà kúrò lọ́wọ́ ọlọ́pàá. Èyí gan ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti kọ sójú òpó abẹ́yẹfò Twitter eléyìí tí ń ṣàfihàn bí wọ́n ṣe ní ọ̀pọ̀ àwọn èèyàn lú àti àwọn tí ń ṣèwọ́de ló dí òpópónà pa ní ìpínlẹ̀ Èkó láti fapá jánú lórí bí wọ́n ṣe fòfin de àwọn ọlọ́kadà tí wọ́n sì ti gba àwọn ọ̀kadà tó ju bí 200 lọ láwọn agbègbè tọ́rọ̀ kàn. Ìròyìn ti ṣàlàyé pé pápákọ̀ òfurufú ti ìpínlẹ̀ Èkó táwọn sí Murtala Muhammed International Airport, òun ni wọ́n ti ṣíwọ́ ṣẹ́ lásìkò yìí ná fún bí wọ́n ti ní òkú ẹnìkan ni wọ́n dédé bá nílẹ̀ ní ojú òpó ibi tí ọkọ̀ ojú òfurufú ti máa ń sáré díẹ̀ kó tó fò ròkè. Ròyìn ṣàlàyé pé òkú ọmọkùnrin tí wọ́n rí ọ̀hún ni ọ̀pọ̀ tí ń wí pé ó ṣeéṣe kó jẹ́ lásìkò tí ọkọ̀ ojú òfurufú ń gbìyànjú àti gbéra ni èyí ṣe àkọlù sí tó sì padà mẹ́mìí ẹ̀ lọ. Ìròyìn ṣàlàyé síwájú gẹ́gẹ́ bí ohun tí àwọn oníròyìn fi léde tí wọ́n sì kàn sí ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ tó ń bójútó pápákọ̀ náà, eléyìí tó kọ̀ ẹ́ jẹ́ abilékọ Faithful Avokere, eléyìí tó sọ pé òun yìí tí fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ láti lè mọ̀ bọ́rọ̀ ṣe dé dúró títí dìgbà tí àwọn oníròyìn náà sì fi ń kàn sí i. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tẹkùn ti eléyìí tó ń bójútó pápákọ̀ náà, ìyẹn Alàgbà Ọláyínká Ọ̀jẹ́ládé náà ni kò gbé ìpè rẹ̀ débi pé yóò tiẹ̀ fún àwọn oníròyìn ní sọfúnni lórí ibi tí ọ̀rọ̀ dé dúró lórí ẹ̀. Ìròyìn ṣàlàyé pé ẹnìkan tí ń bá ní talẹ̀ tó jó níṣòwò tó pẹ̀ ń jẹ́ Adéyínká Ìgbínọba, ó ní ó ti fẹ̀sùn kan ẹnìkan eléyìí tí ó ń talẹ̀ tó pẹ̀ ń jẹ́ Saheed Musadoluwa lórí bí ó ṣe hùwà láabi sí òun àti ẹ̀gbọ́n ọkọ rẹ̀ kan ní ọ́fíìsì wọn tí ń bẹ ní Victoria Island ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn ṣàlàyé pé Ìgbínọba òun ló ṣàlàyé bí wọ́n ti san owó tí iye rẹ̀ tó 30 mílíọ̀nù náírà fún Musadoluwa lára owó ilẹ̀ eléyìí tí wọ́n fẹ́ rà nígbẹ̀yìn tí wọ́n padà kẹ́fín pé ẹni ọ̀hún ń gbìyànjú láti fáwọn lórí fọ̀dà kan ni, léyìí tó túmọ̀ sí jìbìtì. Nígbẹ̀yìn ni wọ́n padà kàn sí àjọ tó ń fúngun mọ́ ṣíṣòwò ìlú kúmọkùmọ tá a mọ̀ sí EFCC láti lè fi gbé ìgbésẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ ọmọbìnrin náà. Ìròyìn ṣàlàyé pé nígbẹ̀yìngbẹ̀yìn ṣe ni ó kó àwọn ọmọ gànfẹ́ jáde nínú ìpàdé kan táwọn jọ fẹ́ ṣe láti lè fi wá wọ̀rọ̀kọ̀ sàdá lórí ọ̀rọ̀ náà, léyìí tí wọ́n sì ṣe àkọlù àbádì wọn sí wọn, eléyìí tí ó padà ṣèpalára ẹsẹ̀ tí ó kán fún oníṣòwò ọ̀hún tó kówó sílẹ̀. Lákòótán, iléeṣẹ́ ọlọ́pàá tú ìráwọ́ tó babaláwo kan àtàwọn míì tí wọ́n ṣekú pa ọlọ́pàá tí wọ́n sì tún gba àwọn nǹkan míì padà kúrò lọ́wọ́ wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo ló ti fi léde pé babaláwo kan àtàwọn ikọ̀ kan tí wọ́n ṣekú pa ọlọ́pàá kan tó pẹ̀ ń jẹ́ Felicia Nwagbara, eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá nípasẹ̀ alukoro wọn fi sóde nípínlẹ̀ Imo, ìyẹn Michael Abatam, nínú àtẹ̀jáde tí wọ́n fi sóde ló ti ṣàlàyé pé ọlọ́pàá ọ̀hún ni ó ti pòórá tí wọ́n ti ń wá tipẹ́ látọdún 2017, léyìí tí ìwádìí tó lọ́rìn táwọn ṣe padà fi hàn dé pé ara àwọn ọmọ ikọ̀ tó ń pè fún ìlú olómìnira ti Biafra tá a mọ̀ sí IPOB gan ló wà nídìí àkọlù ìṣekúpani sí ọlọ́pàá ọ̀hún. Nígbẹ̀yìn, lẹ́yìn ìwádìí ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n padà fi ráwọ́ tó wọn. Ìròyìn ṣàlàyé síwájú pé ńṣe ni àwọn afurasí ọ̀hún ni wọ́n ti forúkọ wọn sóde gẹ́gẹ́ bí Casimir Ngbuga, ọmọ ọdún 53, Hyacinth Chimezie, ọmọ 30 ọdún, Hyacinth, ìyẹn ọmọ ọdún 28, Hyacinth Ifesinachi, ọmọ ọdún 26.
30, Aisen Chimaobi, ọmọ ọdún 23, Chukwuemeka Wisdom, ọmọ ọdún 22, àti Nnadike Clifford, ọmọ ọdún 72. Àtẹ̀jáde ọ̀hún tí wọ́n fi sóde ni wọ́n fi ń ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ti ṣetán láti túbọ̀ wádìí wọn síwájú kí wọ́n sì lè fi wọ́n jó làbàpà níwájú òfin. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ pín fáwọn ẹlòmíín. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀gbọ́n àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ń san àwọn owó àjẹ́lẹ̀ kan tí wọ́n jẹ àwọn olùkọ́ fásitì àti ilé ẹ̀kọ́ gbogbo nìṣe pólí kí wọ́n lè padà sẹ́nu iṣẹ́. Mo tún wá fún yín pé Fẹ́mi Adésínà ti sọ ìdí táwọn fi máa ń ṣègbè lẹ́yìn ààrẹ Buhari lóòrèkóòrè. Ẹ tún rí gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn tó jẹ́ Haúsá tí ń gun ọ̀kadà nípínlẹ̀ Èkó bẹ̀rẹ̀ sí jọ bára wọn fa wàhálà. Mo tún mú wá fún yín wípé ọkọ̀ ojú òfurufú ni wọ́n ní ó ṣeéṣe kó ti ṣekú pa ọmọkùnrin kan sí pápákọ̀ òfurufú Murtala Muhammed tí ń bẹ nípínlẹ̀ Èkó, eléyìí tí wọ́n sì ti dáwọ́ iṣẹ́ dúró ná. Ẹ tún rí gbọ́ wípé ẹnìkan lu oníbàárà rẹ̀ ní jìbìtì 30 mílíọ̀nù náírà ní ìpínlẹ̀ Èkó. Mo tún kà á fún yín ìpele iṣẹ́ ọlọ́pàá ráwọ́ tó ẹni tó jẹ́ babaláwo kan àti àwọn míì tó ṣekú pa ọlọ́pàá kan nípínlẹ̀ Imo. Èyí ló pin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tún pè mí. Ó dìgbà kan náà, ká tún fèrè pàdé.